Nítorí náà, tí a bá wà nínú ìjọ Ọlọ́run, irú ìhùwàsí wa nínú ìjọ Ọlọ́run ó fi hàn nípa ọ̀wọ̀ tá a fi wọ Ọlọ́run, nítorí pé ara rẹ̀ ni ìjọ Ọlọ́run. Tá a bá péjọpọ̀, gẹ́gẹ́ mo sọ nínú ẹ̀kọ́ tó kọjá, ó wà láàrin wa. Nítorí náà, nǹkan tá a bá ṣe nínú ìjọ Ọlọ́run, kí là ń ṣe o? À ń ṣe níwájú Ọlọ́run báyìí. Ó sì ní í ṣe, tó bá jẹ́ pé nǹkan tí ò tọ́ ni, a jẹ́ wípé a fi ọ̀wọ̀ wọ Ọlọ́run nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà. A dúpẹ́ nítorí pé ìpinnu yín ni láti fi ọ̀rọ̀ yín bọ́ wa, kí ọ̀rọ̀ yín ó lè yé wa yékéyéké, kó lè fún wa ní okun àti agbára láti rìn déédéé nínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà pé bá ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí á lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Èyí ni ẹ̀kọ́ karùn-ún lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ará. Ìyẹn ni wípé ìfẹ́ Ọlọ́run fún ìpéjọpọ̀ wa tá a bá péjọ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ má gbàgbé wípé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá mo ti sọ fún wa wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ̀yà ara Kristi la jẹ́. Ìyẹn ni wípé ìfẹ́ Ọlọ́run, ó ní ìfẹ́ Ọlọ́run tí Ọlọ́run ní fún wa. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé nígbà tí Kristi wà níbí báyìí, tó wà níbí báyìí nípa ti ara, òun náà ni ẹ̀yà ara rẹ̀, ó sì ní ìfẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ kí ó ṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà nígbà tí yóò wá sí níbí báyìí mọ́ nípa ti ara, ṣùgbọ́n tó jẹ́ pé ó wà níbí nípa látàrí wípé a wà níbí báyìí gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìyẹn ni wípé nípasẹ̀ wa wípé ó wà níbí báyìí, àwa náà ni ẹ̀yà ara rẹ̀, àwa ni ẹ̀yà ara Kristi. Nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ nìyẹn. Nítorí náà tá a bá péjọpọ̀, ó ní ìfẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ ká mú ṣẹ. Nítorí náà, láti sọ nípa ìfẹ́ Ọlọ́run yẹn, màá sọ nípa àwọn nǹkan méjì tó ní í ṣe pẹ̀lú ìpéjọpọ̀ àwọn ará tí a bá péjọpọ̀, bóyá nínú ìjọ ni o, bóyá nínú ìpéjọpọ̀ mìíràn ni o, tá à ń pè ní house fellowship àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó yẹ pé tá a bá ṣáà ti péjọpọ̀ ní orúkọ Olúwa, sẹ́yìn pé a ka ẹsẹ̀ Bíbélì yẹn lánàá, ó sọ pé tí èèyàn méjì tàbí mẹ́ta tán bá péjọpọ̀ ní orúkọ mi, ní ìyẹn là ń pè ní ìpéjọpọ̀ àwọn ará. Ìyẹn ni wípé àwọn tí wọ́n péjọpọ̀ ní orúkọ Olúwa. A ó rí i pé tá a bá péjọpọ̀ ní ìsìn, bóyá láti lọ jẹun tàbí láti lọ ṣeré tàbí láti lọ ṣe nǹkan, yẹn ń sọ pẹ́sẹ̀ ní, ṣùgbọ́n kò ń ṣe pé a péjọpọ̀ lórúkọ Olúwa. Ṣùgbọ́n tá a bá ti péjọpọ̀ lórúkọ Olúwa, tó bá ti jẹ́ ìpéjọpọ̀ ará, ó ní ọ̀nà tọ́lọ́run fi retí pé a ó hùwà, ó sì ní nǹkan tí a ó máa ṣe nínú ìpéjọpọ̀ wa. Nítorí pé mo sọ fún wa wípé ó ní ìfẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ ká mú ṣẹ nínú ìpéjọpọ̀ wa. Nítorí náà, ohunkóhun tá a bá ti pè ní ìpéjọpọ̀, bóyá nínú ìjọ ni o, bóyá ní ọjọ́ Sunday ni o, bóyá lọ́jọ́ Saturday ni o, tàbí ọjọ́ kọ́jọ́ tá a bá ti péjọ, ó ní àwọn nǹkan tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Láti lè mọ ìfẹ́ Ọlọ́run, kí ni nǹkan tá a ṣe? A ó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, ẹ jẹ́ ká wo inú ìwé Tímótì, Tímótì kìíní, ìyẹn ni ẹ̀písítẹ́lì Pọ́ọ̀lù sí Tímótì. Ẹ jẹ́ á wo orí kẹta ẹsẹ̀ 15. Ó ní, ṣùgbọ́n bí mo bá pẹ́, kí ìwọ kí ó lè mọ̀ bí ó ti yẹ fún àwọn ènìyàn láti máa hùwà nínú ilé Ọlọ́run tí í ṣe ìjọ Ọlọ́run alààyè, ọ̀wọ̀n àti ìpìlẹ̀ òtítọ́. A ó rí i pé ó sọ mẹ́yẹn, ó ní pé bó ṣe yẹ kí ìwọ kí ó máa hùwà. Níbo nìyẹn o? Nínú ìjọ Ọlọ́run alààyè. Nítorí náà, a jẹ́ wípé nǹkan tó yẹ kí èèyàn sọ fún wa ni wípé a jẹ́ wípé ó ní ọ̀nà téèyàn fi ń hùwà nínú ìjọ. Mo ti rí àwọn èèyàn tó yẹ pé wọ́n ti hùwà kíwà nínú ìjọ tó yẹ pé ẹ tí ẹ̀ ní lè mọ̀, ẹ tí ẹ̀ ní lè mọ̀ wípé ìjọ Ọlọ́run ni, tàbí ẹ ní lè mọ̀ pé àpéjọpọ̀ onígbàgbọ́ ni. Nítorí náà, Bíbélì sọ fún wa ní pé ó ní kó o lè mọ̀ bó ṣe yẹ kó o hùwà. Nítorí náà, ọ̀nà wà téèyàn fi ń hùwà tó yẹ pé a ní ojúṣe láti hùwà bẹ́ẹ̀ ní tó bá yẹ pé nínú ìpéjọpọ̀ míì tàbí níbòmíì. Ṣùgbọ́n tá bá sọ pé ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run ni, tá a sọ pé a péjọpọ̀ ní orúkọ Kristi, ó ti ní ọ̀nà tí a fi gbọ́dọ̀ hùwà.
Ẹ jẹ́ ká kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé ó ní ọ̀nà tó yẹ fún onígbàgbọ́ láti hùwà nínú ìjọ Ọlọ́run. Tí olórí orílẹ̀-èdè tàbí ẹnìkan tí a bọ̀wọ̀ fún bá wà ní sàkání wa, ó ní àwọn nǹkan tí a kò ní ti ọwọ́ bọ̀ láti ṣe nítorí ọ̀wọ̀ tí a fi wọ ẹni náà. Nítorí náà, tí a bá wà nínú ìjọ Ọlọ́run, irú ìhùwàsí wa nínú ìjọ Ọlọ́run ó fi hàn nípa ọ̀wọ̀ tá a fi wọ Ọlọ́run, nítorí pé ara rẹ̀ ni ìjọ Ọlọ́run. Tá a bá péjọpọ̀, gẹ́gẹ́ mo sọ nínú ẹ̀kọ́ tó kọjá, ó wà láàrin wa. Nítorí náà, nǹkan tá a bá ṣe nínú ìjọ Ọlọ́run, kí là ń ṣe o? À ń ṣe níwájú Ọlọ́run báyìí. Ó sì ní í ṣe, tó bá jẹ́ pé nǹkan tí ò tọ́ ni, a jẹ́ wípé a fi ọ̀wọ̀ wọ Ọlọ́run nìyẹn. Tó bá jẹ́ pé nǹkan tó tọ́ ni, a jẹ́ pé a fi ọ̀wọ̀ a fi wọ Ọlọ́run nìyẹn. Nítorí náà, nǹkan tá a bá, a sọ wípé nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí, a sọ wípé tí a bá ní èèyàn kan pàtàkì tó jẹ́ pé èèyàn tá a bọ̀wọ̀ fún bí olórí orílẹ̀-èdè, ẹni gíga tó wà láàrin wa, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ọ̀n nílò láti sọ fún wa bá ṣe máa hùwà. Nítorí kí ni o? Torí pé ẹni yẹn wà ńbẹ̀. Kò ń ṣe pé torí pé a jẹ́ àgàbàgebè, ṣùgbọ́n nítorí ọ̀wọ̀ tá a fi wọ ẹni yẹn. A mọ̀ wípé tá a bá hu ìwà bí ò ṣe tọ́ níbẹ̀ yẹn, kí ni nǹkan tá a ṣe? Ó lè jẹ́ pé nǹkan tí ò ń ṣẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n ó ní àwọn nǹkan, ó ní bó ṣe yẹ kéèyàn sọ̀rọ̀, ó ní bó ṣe yẹ kéèyàn hùwà, tó jẹ́ wípé tí ò bá ṣe bẹ́ẹ̀, bí ìgbà pé a bu ẹrẹ̀ sí ẹ, a bu ẹ̀tẹ́ lu ẹni yẹn nìyẹn. Ní ìgbà pé a bọ̀wọ̀ fún ẹni yẹn nìyẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni bó ṣe yẹ ká máa rò ó tá a bá pé jọ níwájú nínú ìjọ Ọlọ́run. Ọlọ́run wà láàrin wa, iwájú Ọlọ́run la wà. Nítorí náà, àwọn nǹkan kan wà tí ò yẹ kó máa jẹyọ. Ẹ jẹ́ n sọ fún yín fún àpẹẹrẹ nísìn. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ tó jẹ́ pé ó ti wọ́pọ̀ láàrin ọmọ Ọlọ́run lónìí. Ọ̀kan nínú àwọn àpẹẹrẹ yẹn ò ní wípé, ṣé ẹ mọ̀ pé tí olórí orílẹ̀-èdè, ẹni gíga tàbí ẹni tá a bọ̀wọ̀ fún tó bá wà láàrin wa, tó ń bá wa sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ wípé a ní mú fóònù wa jáde ká máa wá wo fóònù wa bó ṣe ń sọ̀rọ̀? Wọ́n sọ pé, "Ah, ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀ ẹ̀, mò ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ," ká máa wo fóònù wa. Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe, ó sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Ṣé ẹ mọ̀ wípé á dàbí ìgbà wípé, àbí inú kó jẹ́ pé ó dà lójú ẹ̀, á dàbí pé bóyá a lẹ́kọ̀ọ́ tàbí bóyá a kàn jẹ́ ẹni tó jẹ́ wípé kò gbọ́n. Ojú tí ó fi máa wà, nítorí pé kò ń ṣerú ìhùwàsí tó retí nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹni tó jẹ́ wípé tí ò já mọ́ nǹkan kan, tá a rò pé bóyá kò já mọ́ nǹkan kan lójú wa, a lè máa ṣe bẹ́ẹ̀. Ẹni yẹn ò sì ní rò wípé bóyá, nítorí pé ó mọ̀ pé òun kúkú já mọ́ nǹkan kan níwájú wa. Nítorí náà, nínú ìjọ Ọlọ́run náà, tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń lọ lọ́wọ́, kò ń ṣègbà yẹn ni a máa mú fóònù jáde. Ìdí ẹ̀ yẹn tí mo máa ń sọ fún wa wípé, ẹlòmíì á sọ pé, "Tí Báíbù bá wà lórí fóònù yẹn ńkọ́?" Mo máa ń sọ fún wa wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe pé à ń sọ pé ẹ̀ṣẹ̀ ni láti lo Báíbù orí fóònù, èmi náà máa ń lò. Ṣùgbọ́n tá a bá ń lo Báíbù lórí fóònù wa, ẹ ó rí i pé tẹ́ bá ti tap lórí nǹkan kan báyìí, bẹ́ẹ̀ ni nǹkan míì ó tún wá sọ́kàn yín láti ṣe. Bẹ́ẹ̀ ni nǹkan kan, èrò kan wà pé, "Ah, nǹkan kan ló wà lórí Instagram báyìí, ah, nǹkan kan wà lórí Facebook báyìí, nǹkan kan wà lórí YouTube báyìí." Ìgbà tó bá yá gan, ẹ tiẹ̀ ti gbàgbé wípé ìdí ẹ̀ tẹ́ fi mú fóònù yẹn jáde ni wípé ẹ fẹ́ ka Bíbélì. Tàbí bóyá ẹ̀ ń ka Bíbélì yẹn lọ́wọ́, message kan kàn wọlé ni, ẹni sọ pé, "Jẹ́ kí n sáré wo message yẹn, jẹ́ kí n sáré wo WhatsApp yẹn, jẹ́ kí n sáré wo Telegram yẹn." Láti ibẹ̀, nígbà tó bá yá, bóyá lẹ́yìn 30 ìṣẹ́jú lẹ́tọ̀ọ́ wá rí pé, "Ah, Bíbélì mo mọ̀ fẹ́ kà á." Nítorí pé nínú èdè òyìnbó wọ́n á pè ní distraction. Ìyẹn ni pé ẹ ti wà distracted, ọkàn yín ò sí nínú nǹkan tẹ́ ń ṣe mọ́. Nǹkan tó fi àǹfààní yẹn sílẹ̀ fún ọkàn yẹn láti má wà nínú nǹkan téèyàn ń ṣe, kí ló fà á? Nítorí wípé à ń ka Bíbélì lórí fóònù wa. Ṣùgbọ́n tó bá yẹ pé Bíbélì onípépà báyìí, òun ni a mú jáde, a ó rí i pé a sì fi fóònù wa, àfi fóònù wa sí silence tàbí a tiẹ̀ pa fóònù wa gan, nítorí pé a wà nínú ìjọ Ọlọ́run, a ó rí i pé ọkàn wa ó wà ńbẹ̀. Nítorí náà, àìbọ̀wọ̀ fún Ọlọ́run, oríṣiríṣi ọ̀nà ló fi lè jẹyọ. Mo kàn fún wa ní ọ̀kan nínú ogunlọ́gọ̀ àpẹẹrẹ tó jẹ́ pé a lè ṣe láti fi àwọn ìwà tó jẹ́ wípé kò fi ọ̀wọ̀ fún Ọlọ́run hàn. Ẹlòmíì wà tó jẹ́ wípé ẹ̀yìn tí wọ́n bá jókòó síbẹ̀ nínú ìjọ, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, ẹjọ́ ní sá, wọ́n á jọ sọ̀rọ̀ ní bí wọ́n ṣe ń sọ̀rọ̀ patí tí wọ́n lọ lẹ́yìn ìgbà tí wọ́n ń lọ sí, tí wọ́n bá kúrò nínú ìjọ. Bẹ́ẹ̀ ni wọ́n ó sọ̀rọ̀ nǹkan kan tẹ́nìkan sọ, oríṣiríṣi nǹkan báyẹn sá. Ní wọ́n sá máa sọ débi wípé ọkàn wọn ò ní lè sí nínú nǹkan tí wọ́n wá ṣe nínú ìjọ Ọlọ́run. Nítorí náà, nínú ìpéjọpọ̀ onígbàgbọ́, A gbọ́dọ̀ fi ọ̀wọ̀ wọ Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbà wípé Ọlọ́run wà láàrin wa. Ẹ jẹ́ á kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé nítorí náà ìbéèrè pàtàkì ni wípé nínú ìpéjọpọ̀ wa, kí ni a péjọpọ̀ láti ṣe? Sẹ́yìn pé mo sọ pé nǹkan méjì ni màá bá wa sọ lénìí, wípé ìkíní òní nípa ọ̀nà tó fi yẹ ká hùwà gẹ́gẹ́ bí Paul ṣe kọ sí Timothy wípé tó bá wà nínú ìjọ Ọlọ́run, ó ní ọ̀nà tí a retí wípé wàá fi hùwà, pé kó o lè mọ̀ bí a ṣe ń hùwà nínú ìjọ Ọlọ́run. Èkíní nìyẹn. Èkejì ó ní pé tá a bá péjọpọ̀, kí ni a péjọpọ̀ gan láti ṣe? A mọ̀ wípé a péjọpọ̀ láti gbàdúrà nítorí pé a rí àpẹẹrẹ rẹ̀ nínú ìwé ìsàn àpòstólì. Tá a bá fẹ́ mọ nǹkan tí ìpéjọpọ̀ onígbàgbọ́ tó yẹ kó ṣe tàbí nǹkan tó yẹ kó máa jẹyọ nínú ìgbésí ayé onígbàgbọ́, ọ̀kan nínú ìwé àwọn ìwé tó ṣe pàtàkì jù òun ni ìwé àṣẹ àwọn àpòstélì. Kí ló fà á? Òun ni wípé nínú ìwé ìṣe àwọn àpòstélì la ti rí àwọn onígbàgbọ́ àkọ́kọ́ tó jẹ́ pé wọ́n ní àǹfààní láti bá Jésù rìn nígbà tí Jésù wà níbí nípa ti ara. Nítorí náà àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi náà, àwọn nǹkan yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gangan, àti àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ ó jẹ́ àwọn ẹ̀kọ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà tí wọ́n bá péjọpọ̀, ìbéèrè tó yẹ ká bi ara wa léèrè ni pé nígbà táwọn péjọpọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nítorí pé nǹkan tí Jésù Kristi sọ fún wọn láti ṣe ni, kí ni nǹkan tí wọ́n ṣe nígbà tí wọ́n ń péjọpọ̀? Nítorí pé ìfẹ́ Ọlọ́run ò tí ì yàtọ̀. Nǹkan tí wọ́n ṣe ńgbà yẹn ló yẹ káwa náà ṣe tó bá yẹ pé àwa náà péjọpọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ á wo nǹkan tí wọ́n ṣe. Ẹ jẹ́ á wo Ìṣe àwọn Àpọ́stélì orí 2, Ìṣe àwọn Àpọ́stélì orí 2 ẹsẹ̀ 42, yẹn ní ẹsẹ̀ 42. Ó ní pé wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. A ó rí i pé nǹkan mẹ́ta ló dárúkọ ńbẹ̀ yẹn. Nǹkan mẹ́ta, ìdàpọ̀ ó túmọ̀ sí ìpéjọpọ̀ wọn, ìpéjọpọ̀ wọn. Ó sọ nípa nínú ẹ̀kọ́ àwọn àpòstélì, ó sọ nípa ní bíbu àkàrà àti nínú àdúrà. Bíbu àkàrà yẹn, jẹ́ kí wọ́n kọ́ ṣàlàyé ẹ̀, kí n mú yẹn kúrò ní ojú ọ̀nà. Ó ní wípé tí wọ́n bá péjọpọ̀ ńgbà yẹn, wọ́n máa ń jẹun. Ìdí ẹ̀ ó ní wípé láàrin wọn, oríṣi ọ̀pọ̀lọpọ̀ aláìní ló wà láàrin wọn. Nítorí náà ìjọ Ọlọ́run máa ń mú gẹ́gẹ́ bí ojúṣe láti tọ́jú àwọn aláìní tó wà láàrin wọn. Pàápàá jùlọ àwọn opó wọ́n pọ̀ láàrin wọn. Ṣe pé ayé ìgbà yẹn náà ogun máa ń pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ wà tí ó yẹ pé wọ́n ti kú sí ojú ogun, nítorí pé àwọn ọkùnrin ló máa ń jagun. Nítorí náà àwọn opó máa ń pọ̀ nílẹ̀. Àwọn opó yìí wọ́n máa ń wà náà tó jẹ́ pé wọ́n wà láàrin wọn. Ẹ sì mọ̀ pé àwọn ọkùnrin ló máa ń ṣiṣẹ́. Ìyẹn ni wípé àwọn obìnrin yẹn wọn ò ní ní ọ̀nà láti lè máa pèsè fún ara wọn àti mọ̀lẹ́bí wọn, nítorí pé wọn ò ṣiṣẹ́ kankan. Nítorí náà àwọn tó jẹ́ pé wọ́n ní láàrin wọn, wọ́n á mú nǹkan tí wọ́n ní, wọ́n á mú wá sọ́dọ̀ àwọn àpòstélì. Àwọn àpòstélì á wá pín fún àwọn èèyàn. A rí àpẹẹrẹ rẹ̀ nínú ìwé ìṣe àwọn àpòstélì orí 5, a rí ní orí 6 náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà mi ò fẹ́ yà bàrá jù síbẹ̀ yẹn lónìí. Bóyá ní ọjọ́ mìíràn máa sọ nípa ìpínfúnni tí wọ́n máa ń ṣe dáadáa nígbà yẹn, nítorí pé kò ń ṣe ibi tí mò ń lọ nìyẹn. Ibi tí mò ń lọ gangan ó ní pé nǹkan méjì tún wà tó yẹ pé ó tún sọ níbẹ̀ yẹn. Ó sọ nípa àdúrà, ó sì sọ nípa ẹ̀kọ́ àwọn àpòstélì. Ìyẹn ni pé tí wọ́n máa péjọpọ̀, wọ́n ti máa ń gbàdúrà. Àdúrà yẹn à ń pè ní àdúrà àjùmọ̀gbà. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀ máa sọ díẹ̀ sí nípa àdúrà àjùmọ̀gbà. Ṣùgbọ́n wọ́n máa ń péjọpọ̀ láti gbàdúrà. Ọ̀kan nínú àwọn nǹkan tí wọ́n tún máa ń péjọpọ̀ láti ṣe onípẹ́ máa ń péjọpọ̀ láti ṣe ẹ̀kọ́, láti ṣe ìkọ́ni. Ẹ̀kọ́ àwọn wo ni wọ́n máa ń ṣe? Ẹ̀kọ́ àwọn àpòstélì. Nítorí náà nítorí pé ìjọ Ọlọ́run ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn ni à ń pè ní first century Christianity. Nítorí náà ẹ̀kọ́ tí àwọn àpòstélì ń ṣe ńgbà yẹn, ẹ̀kọ́ láti ṣe àgbékalẹ̀ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gangan ni. Nítorí pé ìgbà yẹn ni ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀. Nítorí náà àwọn ẹ̀kọ́ tí wọ́n ń ṣe ńgbà yẹn, ẹ̀kọ́ tó ṣe pàtàkì gidigidi gan fún Kìrìsìtẹ́nì. Gẹ́gẹ́ bí ẹnikẹ́ni tó bá ti pè é Kìrìsìtẹ́nì, ó gbọ́dọ̀ mọ àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ńgbà yẹn, nítorí pé lórí àwọn ẹ̀kọ́ yẹn gangan ni ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ló dúró lé lórí. Kò sì tí ì sì yí padà lénìí, nítorí lóòótọ́ àwọn àpòsólì yẹn ti kú, wọ́n ti lọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ wọn ó jẹ́ ìpinnu Ọlọ́run fún ibikíbi tá a bá ti pè ní ìjọ Ọlọ́run. Nítorí náà ibikíbi tá a bá ti pè ní ìjọ Ọlọ́run tàbí tá a bá ti pè ní àpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, àwọn ẹ̀kọ́ àwọn àpòsólì yẹn ó ṣe pàtàkì kó máa jẹyọ ńbẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tí mò ń sọ. A sọ pé nítorí náà ohun tí ìjọ Ọlọ́run máa ń ṣe láti ayé àwọn àpòsólì títí di ìsinsìnyí ni láti ka àwọn ẹ̀kọ́ wọn àti láti ṣe ìtumọ̀ ohun tí àwọn àpòsólì kọ́ àti àwọn ìdáhùn wọn sí àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ wọn.
Nítorí náà, tí a bá rí ẹ̀písítélì sí ìjọ kan, ìjọ mìíràn yóò jẹ àǹfààní ẹ̀kọ́ tí a kọ sí ìjọ àkọ́kọ́. Nítorí náà, nǹkan tá à ń sọ ni pé, ṣé ẹ rí i pé tẹ́ bá wo Bíbélì, pàápàá jùlọ Májẹ̀mú Tuntun, ẹ ó rí abala tá à ń pè ní àwọn ẹ̀písítélì: ẹ̀písítélì sí àwọn ará Róòmù, ẹ̀písítélì sí àwọn ará Kọ́ríńtì, ẹ̀písítélì sí àwọn ará Éfésù, sí àwọn ará Galatia, sí àwọn ará Kólósè, sí àwọn ará Fílípì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, àwọn ẹ̀písítélì yẹn ọ̀pọ̀lọpọ̀ wà. Mo tiẹ̀ ti gbọ́ tẹ́nìkan sọ rí pé, kí ló kàn yín pẹ̀lú gbogbo àwọn nǹkan yẹn? Ẹ̀písítélì sí àwọn ará Galatia, sí àwọn ará ẹ̀písítélì, ṣé ará Galatia lẹ́yìn ni? Ará Éfésù lẹ́yìn ni? Ará Fílípì lẹ́yìn ni? Nítorí pé wọn ò mọ̀ kan ló jẹ́ kán máa sọ yẹn. A ó rí i pé láyé ìgbà yẹn gan, tí wọ́n bá kọ ẹ̀písítélì sí ìjọ kan, nǹkan tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n á sọ wípé tí wọ́n bá ti ka ẹ̀písítélì yẹn tán o, kí wọ́n ó fi ránṣẹ́ fún sí ìjọ mìíràn. Ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé láti lè fi yé wa wípé àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀ fún gbogbo ọmọ Ọlọ́run ló wà fún. Ìyẹn ni wípé ó ní í ṣe pẹ̀lú gbogbo ìjọ, ó sì ní í ṣe pẹ̀lú gbogbo sáà, nítorí pé kò ń ṣe sáà yẹn làwa wà. Sáà kí sáà tí a bá wà, ibikíbi tá a bá wà, ibi gbogbo tá a bá ti pè ní ìjọ Ọlọ́run, àwọn ẹ̀písítélì yẹn wọ́n jẹ́ ẹ̀kọ́ tó ṣe pàtàkì. Wọ́n nínú wọn ni àwọn ẹ̀kọ́ àwọn àpòstólì wà. Ẹ já wo ìwé Kólósè orí 4, ẹ̀písítélì Paul sí àwọn ará Kólósè orí 4. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ó ní nígbà tí a bá sì ka ìwé yìí láàrin yín tán, kí ẹ mú kí a kà á pẹ̀lú nínú ìjọ Laodicea, kí ẹ̀yin pẹ̀lú sì kà á èyí tí a kọ ti Laodicea wá. A ó rí i pé ẹ̀písítélì yìí a kọ sí àwọn wo? Àwọn ará Kólósè. Paul wá sọ fún wọn wípé ẹ̀písítélì tí mò ń kọ sí yín o, tẹ́ ẹ bá ti kà tán, ẹ fi ránṣẹ́ sáwọn ará Laodicea. Tí àwọn ará Laodicea náà ta kọ sí wọn, tí wọ́n bá ti kà tán, àwọn náà ó fi ránṣẹ́ sí yín. Nǹkan tó ń sọ nìyẹn. Ìyẹn ni wípé kò ní lóòótọ́ lóòótọ́ akọrúkọ wọn sí wípé sí ìjọ Laodicea, sí ìjọ Corinthians, sí ìjọ Philippi, ṣùgbọ́n kò ní í ṣe pẹ̀lú wípé àwọn nìkan ni ẹ̀kọ́ yẹn tọ́ sí. Ó tọ́ sí gbogbo onígbàgbọ́. Nítorí náà, àmì wípé ó tọ́ sí gbogbo onígbàgbọ́ òun ni nǹkan tí a sọ yẹn. Kí ló mú mi lọ sínú gbogbo eléyìí? Mo fẹ́ sọ fún wa wípé tá a bá péjọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tí Ọlọ́run retí tó jẹ́ ìfẹ́ rẹ̀ fún ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run ó ní wípé wọ́n ó máa kọ́ ẹ̀kọ́ àwọn àpòstélì, nítorí kí àwọn ní ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ẹ já wo ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 20. Ó ní a sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpòstélì àti àwọn wòlíì, Jésù Kristi tìkára rẹ̀ jẹ́ pàtàkì òkúta igun ilé. Ó ní à ń gbé yín ró lórí kíni o? Ẹ̀kọ́ àwọn àpòstélì. Ẹ̀kọ́ àwọn àpòstélì, lórí ìpìlẹ̀ àwọn àpòstélì. Àwọn ni wọ́n fi ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lọ́lẹ̀. Nítorí náà, tá a bá péjọ, ara nǹkan tí a máa ń ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ òun ni láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ èyí tá a kọ́ láti ẹnu àwọn àpòstólì Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.